Hi guys, good morning, good afternoon, good evening. Welcome once again to my channel. My name is Arewa, as you all know. As e dey hot. I'm sorry if I'm not doing my normal parara. Ẹ má bínú, bó ṣe ń ká mi lára ni. Let's just dive into it straight up. Sorry once again for if I'm not greeting you. Ẹ má bínú. Now, Yinka Ayefele conducted an interview. Though I've been wanting to talk about this since yesterday, but I'm waiting for, but waiting that Yinka Ayefele will provide that person, because I spoke to someone tó jẹ́ gẹ́gẹ́ bí èèyàn tó mọ Uncle Yinka directly. So mi ń retí kí n gbọ́ èsì látọ̀dọ̀ wọn. Mi dẹ̀ ń retí wípé gbogbo àwọn ènìyàn gan máa ti máa pè wọ́n bí wọ́n provide bọ̀bọ̀ yẹn, but instead mo wá lọ ń gbọ́ interview wọn tí wọ́n pè wọlé sí orí show Sister Yinka TNT tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kọ. Ẹgbọ́n yẹn náà kẹwàá padà.
Àwọn oníṣẹ̀ṣe má bínú tí ó bá jẹ́ pé ó sọ̀rọ̀ lọ sọ́dọ̀ wọn. Kò dẹ́ bọ́ọ̀ yẹn, òun ṣe oníṣẹ̀ṣe, òun ṣe babaláwo, òun ṣe hired assassin ni. Nǹkan tóun lọ ṣe, oògùn tóun lọ ṣe láti jẹ́ àpáyọ. Ẹ̀mẹ́ta ló ti kú, wọ́n ti pa ní express rí, ó ti kú rí ní ọ̀nà àrà bí nǹkan dẹ̀, ó tún ti kú níbì kan rí. Ẹ̀mẹ́ta ló ti kú rí tó dẹ̀ jẹ́ àpáyọ. Nǹkan tó ń ṣe fún yẹn, òrìṣà tó ìfá ó lóun fẹ́ fi hàn mí lórí, ó lóun fẹ́ fòrìṣà yẹn hàn mí lórí fóònù. Mo ní mi ò wò, mo ní kó má fi hàn mí. Ṣe pé kì í ṣe oníṣẹ̀ṣe ní bọ́ọ̀ yìí, kì í dẹ̀ ṣe ọlọ́sàn yàbó lórí ìṣàbí oníkìníkà. Hired assassin ní iṣẹ́ tó lóun ń ṣe. Dẹ̀yìn nǹkan tó ní òun ṣe, àwọn ibi tó ti lọ ṣoògùn ló sọ. Ó lóun ṣe oògùn ní Tápà, òun ṣoògùn ní Ṣakí, òun ṣoògùn ní kinní kan. Èyí tó lóun ń lo oògùn eléyìí tó sọ yìí fún ní àpáyọ. Ó ní ibi tán bá mẹ́ta ló ti kú rí, tó jẹ́ pé tó bá ti kú á padà jí, ó lóun á padà jí.
Ẹlẹ́hàá tó wá sọ̀rọ̀ threesome lórí platform mi, ẹ imagine kí ojú ẹlẹ́hàá yẹn wà ń ta, wọ́n á ti pàdánù, ẹlẹ́hàá yẹn á ti kú sí.
Ayéfẹ́lẹ́ gan, mi ì tiẹ̀ sọ̀rọ̀ oníṣẹ̀ṣe rárá rárá, mi ì tiẹ̀ sọ̀rọ̀ débi oníṣẹ̀ṣe.
Èmi tiẹ̀ sọ pé ẹ̀ tó láti, báwo lẹ ṣe máa bú ṣẹ̀ṣe? Kò sẹ́ni tó tó láti bú ṣẹ̀ṣe. Ẹ̀sìn tẹ́yìn bá gbà lẹ máa gbà.
Mi ì tiẹ̀ sọ̀rọ̀ débi ìṣẹ̀ṣe rárá.
Àwọn bàbá mi yìí kò ń ṣe téèyàn lè fọwọ́ padà wọn lójú o. Ìṣẹ̀ṣe is recognized all over the world. Ìṣẹ̀ṣe kò, ẹ̀sìn kan ò lórí méjì ju ìṣẹ̀ṣe lọ o. This is how I tí mo ṣe feel pé wọ́n feel. What do you think? Nígbà tó dẹ̀ explain fún mi ní, ah, you need to come and explain to them for them to see, for them to hear, kó gbọ́ látẹnu yín. Èmi ò ní lè sọ, ẹ wá explain fún wọn. Wọ́n dẹ̀ níyẹ àwọn gan ló suggest ẹ̀ pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, but the fact pé ẹ ń rí ojú pé wọ́n ṣe sensitive case, wọ́n ń gbójú síta, kò mí ipò right, kò right.
Parí ẹ̀, ó ní mo ní kí làmọ̀ràn ẹ̀ fún àwọn èèyàn. Ó ní ó better kéèyàn má dáwọ́lé jù kéèyàn dáwọ́lé, nítorí gbogbo nǹkan tó ń kó jọ àtìgbà tó ń ṣe ayé assassin, àtìgbà tó ń ṣe kinní kan, nǹkan tó ń kó jọ, ó ní kò sí nǹkan kan tó ń ní mọ́. Ó nílé mẹ́ta ló ń kọ́. Ó lóun ti ta àwọn ilé yẹn láti kó fún àwọn ọmọ aláìníyàá. So kì í ṣe pé ọlọ́sàn yìí ni, kì í ṣe olórìṣà ni, kì í ṣe oníṣẹ̀ṣe rárá, kì í ṣe, kì í is not, kì í ṣe oníṣẹ̀ṣe rárá. So òun kàn rí fáàsì pé òrìṣà tí wọ́n ṣe nǹkan tán ṣe fún òun fún àpáyọ ètùtù ẹ̀ tóun máa ń ṣe, tí òun máa ń ṣe, kò mí pé olórìṣà, àwọn olórìṣà ni. Àwọn olórìṣà kọ́ ló sọ pé wọ́n ń ṣe é, àwọn oníṣẹ̀ṣe kọ́ ló sọ pé wọ́n ń ṣe é. Ó ní nǹkan tí òun máa ń ṣe láti fi tu òrìṣà yẹn lójú, torí oṣooṣù lòun gbọ́dọ̀ ṣe. Tóun ò bá ṣe, òun á kú, òun wà ní òun ò ní jí mọ́.
Morning, ìyá mi. Zí mama.
Ó lóun wà lára àwọn tó ń rob ní express ọ̀nà Èkó, ọ̀nà Òṣogbo. So fún rẹ̀ ló sọ. Ẹ lọ wo fídíò yẹn. Tẹ́ bá wo fídíò yẹn tán, á yé ọ̀pọ̀lọpọ̀. Kì í ṣe pé bóyá oníṣẹ̀ṣe ni bọ́ yẹn, kì í ṣe oníṣẹ̀ṣe. Tẹ́ bá dẹ̀ ní pé dandandan ẹ fẹ́ rí, kò sá 11 ló ti lọ sẹ́wọ̀n lórí àwọn ọ̀rọ̀ yìí náà ni. So ọjọ́ ẹ̀ mò ń sọ fún pé táwọn ọlọ́pàá bá dé tán náà fẹ́ mú ẹ̀ ń kó lóun ready now, nígbà tí òun ṣe pé òun ṣẹ̀ṣẹ̀ commit. Mo ní self confession náà máa ń pè ó. Ó ní nígbà tí òun ṣe pé bóyá wọn ò mọ̀ tẹ́lẹ̀, ó ní record náà, gbogbo nǹkan tóun ti ṣe sẹ́yìn ní record náà, àwọn tó ti assassinate tó sọ gbogbo ẹ̀ náà. Ẹ lọ wo fídíò yẹn, then ẹ understand better. So àwọn èèyàn tó kàn ń mú lórí owó ẹ, Ayéfẹ́lẹ́ gan, mi ì tiẹ̀ sọ̀rọ̀ oníṣẹ̀ṣe rárá rárá, mi ì tiẹ̀ sọ̀rọ̀ débi oníṣẹ̀ṣe.
Èmi tiẹ̀ sọ pé ẹ̀ tó láti, báwo lẹ ṣe máa bú ṣẹ̀ṣe? Kò sẹ́ni tó tó láti bú ṣẹ̀ṣe. Ẹ̀sìn tẹ́yìn bá gbà lẹ máa gbà.
Mi ì tiẹ̀ sọ̀rọ̀ débi ìṣẹ̀ṣe rárá. Àyàfọ̀ fún tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ètò mi nígbà tí mo fi train, tí wọ́n fi kọ́ mi, èèyàn àkọ́kọ́ Kò sí bó ṣe ló jẹ́ onígbàgbọ́ tó o, kò sí bó ṣe ló jẹ́ mùsùlùmí tó àbí Kìrìsìtẹ́nì tó. Bíbélì gan sọ pé wàá fi ti Késàrì fún Késàrì. Tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ètò mi, màá ní onílé ẹkú ilé, èrò ọ̀nà ẹ̀ńlẹ́mu bóde kí n má bàa sílẹ̀ tẹ̀. Ajá òṣùpá ni mí tí mò ń bóde fún Ọlọ́run ọba. Ìbà Olúwa, ìbà ẹ̀yìn èèyàn, ìbà ọ̀sẹ́ ẹ̀rẹ̀ndínlógún tá a fi dálẹ̀ odò àìbí omi ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ panátẹ́ni ni omi ti ń jómọ lọ́wọ́ jẹjẹrẹjẹn. Pẹ́tẹ́ ọwọ́ ìbà tẹ́ dé àtẹlẹdẹ́sẹ̀ ìbà kíre òní kójọmọ́ wọ̀ wá lẹ́wọ́ àtàtà. Mo mọ nǹkan tí mò ń sọ. Ìyẹn ò mí pé bóyá mi ò gba Jésù, mi ò ń ṣe Christian mọ́. I know what I'm doing and I know how I started my career.
tí orí ìṣẹ̀ṣe Pé báwo èèyàn ò gbúdọ̀ gbé tí wọ́n báwo, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah.
Láíláí.
Èèyàn ò gbúdọ̀ sọ pé tí wọ́n báwo. Ah.
So tán bá dẹ̀ náà fẹ́ rí bọ́ọ̀ yẹn, bọ́ọ̀ yẹn júwe ara ẹ̀, ó júwe ara ẹ̀, ó ní ọmọ fọ̀kọ̀ lòun. Ẹnìkan pè níparí program yẹn sàmà, ó ní àlejò ńlá lẹ gbà lálẹ́ yìí. Ó ní mìtínà ọ̀rọ̀ bọ̀. Ó ní àlejò ńlá lẹ gbà. Ó ní òun ló jókòó níwájú yín yẹn. Mo níṣẹ́ ẹmẹni tó ń sọ̀rọ̀? Ó ní òun mọ̀. Ẹni ẹni ó ti fojú wọn rí ní fọ̀kọ̀. Ó sọ̀rọ̀ débì kan tó ní àkòsọ́mọrin tó ń jáde ní fọ̀kọ̀. Mo ní kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ó sọ̀rọ̀ débì kan tó ní òun máa ń bá òun ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá Adédìbú. Òun ní kó má kó mẹ́nu kúrò ńbẹ̀ torí mi ìfẹ́ kó dárúkọ àwọn tó ń dárúkọ. Ó ní tó bá sọ pé wàhálà ṣẹlẹ̀ ní ọ̀nà, ẹ lọ wo fídíò yẹn dẹ́ ẹ understand ẹ better, ẹ má kàn mú lórí. Kí wọ́n bá fẹ́ rí is not kò ń ṣe ẹni tó wà hidden in tó ti ṣe sẹ́yìn ní ọdún kẹrin rèé tó ti fi ilẹ̀ tó lóun ò ṣe mọ́. But like you said, ṣé irú stigmatization yìí, boy yìí ó má padà sí ebi àárọ̀, tó bá tún padà sí gbòòrò.
Exactly, tẹ́ bá stigmatize ẹ̀.
Show anybody, nǹkan burúkú ni.
Tẹ́ bá stigmatize ẹ̀.
In fact, a gbọ́dọ̀ encourage ẹ̀ láti tún sọ pé ó padà sẹ́yìn. Àdúrà tí mo dẹ̀ ṣe fún níparí nìyẹn pé Ọlọ́run ní jẹ́ kó padà sí ibi tó ti.
Lára àwọn nǹkan tó dẹ̀ encourage èèyàn ni wípé tẹ́ bá ti gbójú ẹ̀ síta, á wò pé everybody ti mọ̀, á dẹ̀ dàm ẹ̀. Ara àwọn nǹkan tó máa encourage àwọn èèyàn, àbí mo parọ́, bọ̀dá Yínká?
Ó tọ̀rọ̀ ni òfin tó tiẹ̀ dé iṣẹ́ wa yìí nìyẹn, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Facebook ló bà gbogbo nǹkan jẹ́, Facebook ló bà gbogbo nǹkan jẹ́ àti TikTok àti nǹkan. Ẹlòmíín rò pé tóun bá ti gbé ojú èèyàn sí ọ kó bá ti èèyàn kan jẹ́ láti fi make ẹ̀, láti fi make orúkọ ẹ̀, láti fi trend. It is never done. O ò lè bá èèyàn jẹ́ kó fi trend now. O ò lè bá mọ̀lẹ́bí àbí ìgbésí ayé èèyàn kan jẹ́ láti fi trend. And torí pé tẹ́ bá wo lọ wo page mi lórí TikTok, kò ní viewers torí pé èmi ò ń gbé gbogbo irú eléyìí sí. Mo wà force láti post ẹ̀ ni, mi ò ní post gbogbo irú àwọn nǹkan báyìí.
You can't. Ó ti wà too sensitive láti gbójú síta jù. It's wrong, it's not professional. You need to think about stigma when you are presenting.
Ṣé ẹ yàtọ̀ fún mo sọ fún bọ̀ yẹn, mo ní ṣé ó fẹ́ kí n gbójú un? Tó bá sọ pé ó ní tó bá tásìkò lòun fúnra wọn gbójú òun síta, ó dẹ̀ sì mí ní ẹ̀. Ó ní nǹkan tóun ti ṣe sẹ́yìn ló lóun torí pé òun fẹ́ kí àwọn èèyàn má ṣe é pé tán pọ́tọ́ ẹ̀ pé ìgbẹ̀yìn ẹ̀ ò dáa. Nǹkan tó sọ nìyẹn, it's very simple.
Ẹ̀yin ìyá mi nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ wá gbọ́ bọ́rọ̀ yìí ṣe jẹ́. Ṣe wá rí lórí ọ̀rọ̀ wípé.
We all kukuma know, you all know me here, that I'm not a religion person. Mi ò gbé ẹ̀sìn kankan sí orí. Ìṣẹ̀ṣe o, Christianity o, Islam, I'm not a religious person. I am more of a spirituality than a religion. So I do not identify as anyone. You all know that one. Mi ò pẹ́ anybody kó wá ṣòòṣà rí ń bí ìyìn dẹ̀ pé anybody kó lọ ṣọ́ọ̀ṣì àbí pé kó lọ kírun. Kò sí nǹkan tó jọ lórí ní orí platform mi, not even me personally. The reason why tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé, tí mo fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ yìí ni wípé I'm not speaking from the perspective of a religion person. Uh-uh. I am speaking from the perspective of ọmọ káàárọ̀ òjíire. We all need to look out for ourselves. Mo tún wá jẹ́ obìnrin for that matter. Based on the interview that Uncle Yinka Ayefele did on one of his radio programs, ó dà pé Ọpẹ́yẹmí lórúkọ ètò yẹn. He brought a man, I'm sure you must have all heard it, that said he has given his life to Jesus Christ. He has served hospital, òun ṣòòṣà, òun máa ń jalè, adigunjalè lòun, Assassin, òun igbá, òun àgbọ̀n, òun lọ ṣoògùn, òun lọ gba òòṣà yẹn, bóyá ó lọ ṣoògùn, lọ gbé òòṣà yẹn ní Ṣakí àti Tápà ló dárúkọ. Òòṣà yẹn dẹ̀kẹ̀rẹ̀, àwọn èèyàn tóun ti pa, tóun ti jẹ, tóun ti pa, wọ́n lé ní 78. Òun ò ka tàwọn ọmọọṣẹ́ òun mọ́ o. Òòṣà kan tóun ní, òòṣà yẹn o, ẹ̀jẹ̀ obìnrin, odidi ènìyàn, a whole woman being, a woman that the òrìṣà normally takes probably every month a woman's blood, a whole woman being, odidi ènìyàn, obìnrin, ẹ̀jẹ̀ obìnrin, ẹ̀jẹ̀ ènìyàn, ẹ̀jẹ̀ obìnrin ni òrìṣà yẹn lòun máa ń, lòrìṣà yẹn máa ń gbà lóṣooṣù. Òun ti kú bí ẹ̀ẹ̀mẹ́ta tóun jí sáyé, òun ṣoògùn yẹn ni òun ṣe gbá, òun ṣàgbọ̀n. The perspective that Ayefele, before Ayefele will bring that man on live, he must be a journalist. He would have interviewed him before bringing him on live. You can see that as he was interviewed, if you watch the video, he at a point, it sounded as if Yinka Ayefele is the one asking the question and also is the one answering the question for the guy. I mean, that will show to people that obviously, being a journalist, he would have interviewed that guy before bringing the guy on live. And now, for that particular Opeyemi program, is literally centered on people that have probably done bad, then they've been born again, be born again into the Christianity line. So he brings them, so they will talk about this and that and how they encountered, how they gave their life to Christ and stuff like that. That is the perspective, or that is what that program, Opeyemi, exactly, precisely is about. So though Ayefele did not, he did not criticize or say derogatory things about Ìṣẹ̀ṣe in that program. He did not. But the guy mentioned, oh no, he said the guy did not say he's an Oníṣẹ̀ṣe. Yes. Ayefele did not say derogatory things about Ìṣẹ̀ṣe. Yes. But the guy said he has one Orisha tó ń gba ẹ̀jẹ̀ obìnrin that takes a whole woman being blood every month. Woman. And that he, the guy gangan, has probably assassinated or be killed or whatever over 78 people. Òun ti lọ serve bí ẹ̀mẹrin. Like 3 days back when I saw that video, I was like, ah, ah. Mo wá rántí pé mo mọ̀yàn kan tó máa mọ nǹkó Yínká. Mo pẹ́ ní ẹ̀pẹ́ ìjọba mi pé wọ́n pé bọ̀bọ́ yẹn o, wọ́n máa provide bọ̀bọ́ yẹn, because what that guy was saying was way too much, too deep for the safety of everybody, for the safety of àwa tá a jẹ́ obìnrin, torí onírìṣà yẹn, ẹ̀jẹ̀ obìnrin ló ń gbà. Irú interview yẹn kò yẹ kí Mr. Yinka Ayéfẹ́lẹ́, kò yẹ kí wọ́n cover ojú ẹni yẹn. Yes, that Ọpẹ́yẹmí program, àwọn tó bá ń gbé wá subsequently, if you go and look at the past ones, wọn kì í gbé ojú wọn wá. Ṣùgbọ́n irú èèyàn bẹ́ẹ̀ yẹn, Uncle Yinka máa ti interview ẹ̀, á ti gbọ́ nǹkan tó fẹ́ sọ kó tó gbé wá on air, kó tó see it deem fit to bring such person on air to come and say that kind of testimony on air. I expected Uncle Yinka Ayefele to have thought about it pé, ah, tí mo lè gbérò yẹn wá, tí mo lè gbérò ọ̀rọ̀ yẹn wá sáfẹ́fẹ́ ṣá. Bàbá yẹn ó dárúkọ kí náà ti ń porúkọ máà ní nìbàdàn ipe ẹ ti pa àwọn èèyàn torí ilẹ̀ tó ní àwùjọ kínní kan nìbàdàn. Mi ò fẹ́ dárúkọ ẹni ẹ̀ bàbá yẹn, ibẹ̀ lòun ti kọ́ ọ, ibẹ̀ lòun ti mọ̀. Indirectly saying pé bàbá yẹn o, bàbá yẹn náà máa ti pa àwọn ènìyàn lórí ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ilẹ̀. Ah ah, Uncle Yinka, you are a journalist now. You know better. You are not a blogger like bí àwa bá. You are not a blog. You are not just a random social media blogger or a random social media speaker. Irú àwọn tá a jẹ́ blogger báyìí náà, ìyá lè máa ṣe gbogbo dẹgbẹ́dántìsì yẹn. Kì í ṣe a trained, an acclaimed trained journalist, or let me say a trained journalist on a radio station, Of that magnitude, and you being a public person, Abba, that kind of a man, ìgbà tó gbé wá sọ́dọ̀ yín, bí àwọn mú wá nàbóhùn ló wá sọ́dọ̀ yín fúnra rẹ̀ láti wá sọ pé òun fẹ́ wá ṣe testimony or wherever or however tẹ́ ṣe get ẹ̀, ìgbà tó tẹ́ ẹ kọ́kọ́ interview ẹ̀ tó sọ àwọn ọ̀rọ̀ yẹn fún yín, kò yẹ kí bàbá yẹn kúrò ní station, kúrò lọ́fíìsì yín. This is even proud to bring him in or bringing him on air. Èèyàn bẹ́ẹ̀ yẹn wá sí station yín, wá rí yín, ó wá ń sọ ọ̀rọ̀ yẹn jáde fún yín. Kò yẹ kí bàbá yẹn kúrò ní station yín. Ó yẹ kẹ́ ẹ pọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wá gbé ni, because àwọn nǹkan tó sọ yẹn ó lágbára díẹ̀. Irú ọ̀rọ̀ tẹ́ sọ on air yẹn, I mean, you know how social media is and you know what the society we are in this day. Àwọn ọmọ òwèrè kan máa gbọ́ yẹn nísìnyìí bí encouragement, ah, jẹ́ káwa náà lọ ṣe tiwa jàre, tó bá yá àmọ́ sọ pé a ti born again, bí yẹn náà sọ pé òun ṣe born again. A sì ń sọ ti Shina Rambo tó ń interview kiri wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ká máa sọ pé eléyìí ẹ̀jẹ̀ mo rú àwọn ọmọ tá à ń bí nísìn. Àwọn ọmọ kan lè ti máa ní mind pé, ah, eléyìí tó lọ ṣe, ah, bàbá yìí máa ṣe, ó máa mú jẹ, jẹ́ kémi náà lọ ṣe, tó bá yá dàre màá sọ pé mi náà ti gbọ́ lọ́hùn gbọ́. Ẹ jẹ́ ká yọ sentiment, let's leave sentiment o. Ẹ jẹ́ ká yọ sentiment. Ìgbà tó sọ fún yín pé odidi òrìṣà ń gba odidi ẹ̀jẹ̀ èèyàn, ọ̀jẹ̀ obìnrin, kí l'assurance pé tòótọ́ o kò ṣe yẹn mọ́? Tó bá sì ń ṣe ń kọ́? Irú òrì mo expect ẹ béèrè lórí ọwọ́ ẹ̀ pé irú òrìṣà wo, kí ni orúkọ òrìṣà yẹn, ibo ló ti gbà á? Sóríṣà ìdílé wọn ni ló ń gba odidi ẹ̀jẹ̀ ènìyàn? Ó yẹ kẹ́ ẹ béèrè àwọn ìbéèrè yẹn, but you questioning, you ẹ mọ̀ tẹ́ bá ẹ lọ́wọ́ ẹ yọ sentiment pé gbogbo wa la nífẹ̀ẹ́ Uncle Yinka Ayéfẹ́lẹ́, gbogbo wa la nífẹ̀ẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, ẹ yọ sentiment kúrò. Mo sọ wípé tó bá jẹ́ wípé Oríyọmí ni, bàbá yóò ní kúrò níbẹ̀ yẹn. Oríyọmí máa fà mọ́ ọlọ́pàá lọ́wọ́ ni. Oríyọmí ò dẹ̀ ní bo ojú ẹ̀, ó máa gbójú ẹ̀ síta, ó máa ní kó lọ gbé òrìṣà yẹn gan wá ni, kò ní bò ó. Bàbá yẹn ò dẹ̀ ní kúrò ní kò ní kúrò ní ọ́fíìsì ẹ̀ yẹn, ó máa fà lọ́lọ́pàá lọ́wọ́ ni, because it's a danger to the society. Ọ̀rọ̀ tó ń sọ gan, ọ̀rọ̀ tó yẹ pé ó lè encourage àwọn ọmọ tá à ń bí nìsín sódì pátápátá ẹ̀, wọ́n máa láwọn born again tó bá yá, àbí sójú yẹn lọ ni? Pẹ̀lú gbogbo nǹkan tó lóun ti ṣe, èèyàn sọ fún mi pé òun ti pa odidi èèyàn tó 78, 78. Ó wá sùn, ó wá jó wá náà fọ òun ti fàyè òun fún Jésù, just like that. Ká wá gbàgbé èyí odidi èèyàn 78 tó ti tọwọ́ ẹ̀ bọ́. Wọ́n rán ní o, ó mọ̀ mọ́ o, kò mọ̀ mọ́ o, torí owó ni o, torí agbára ni o, kò yẹ kó kúrò ńbẹ̀ yẹn. Tó bá dé, tó bá ṣe kí ni, tó bá lọ bá Elédùà, kí yẹn forgive ẹ̀, forgiveness wà lọ́wọ́ Olódùmarè. Ṣùgbọ́n lórílẹ̀ ayé, odidi èèyàn 17, 78 tó ti lọ lọ́wọ́ ẹ̀, ó wá lóun ti ṣẹjọ́ níbì kan, òun ti fòye ayé tí ò káwá kakọ̀ wá wò bẹ́ẹ̀, kakọ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ ń kọ́? Tó bá sì ń ṣe ń kọ́? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kọ́ níyàn ń bò wọ́n ń bo irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Abẹ́ ìgbọ́n kan tó ń sọ jáde lẹ́nu ni. Èé bọ́ nítorí pé torí ibi tẹ́yìn center ọ̀rọ̀ yín sí, ó ti fàyè fún Jésù. You are a Christian and he has given his life to Christ. That is the most important thing nínú gbogbo ọ̀rọ̀ yẹn. Priority tí yín nìyẹn. Ẹ̀yin ò ro priority ọ̀rọ̀ yẹn, nǹkan tó lè dálẹ̀ láàrin ìgboro, because you are just over what you were after, what which is like a priority to you, Uncle Yinka, is just ó ti fàyè fún Jésù. That is, ó ti di born again in Christ, ó ti fàyè yìí, ó ti encounter Jesus Christ, ó ti fàyè fún Jésù. That is the only thing you were after, being a Christian that you are. Ẹ gbé wá sórí agbágbé, ẹ wá ní pé kò ń ṣe nítorí religion. No, that program is centered on a religion matter, people that have done bad and then being born again, either by being a Muslim or by being a Christian. Go and look up the subsequent ones. That is the only priority for Mr. Yinka Ayefele. Now, being what social media and what is going on trending at the moment, Àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n bá read meaning sí, tí wọ́n bá dìde, á jẹ́ pé orí wọn ò pé. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, tó bá gbọ́rọ̀ yẹn, tí ó bá dìde, á jẹ́ pé nǹkan kan ti rán pẹ̀lú brain ẹ̀. Irú ọmọ wo ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn fẹ́ bí sáyé tó fẹ́ jọmọ? Ṣọmọ ò ní follow footstep bàbá ẹ̀ tó bá dọ̀la? Ṣòro èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń fi ilẹ̀ kó máa gbáàrin àwọn ènìyàn torí pé ó sọ pé òun ti fayé òun fún Jésù? Ọ̀rọ̀ lélẹ́yà àbí sọ lẹ́nu. So Mr. Uncle Yinka, you will provide that guy. Mr. Yinka, ó yẹ kán gbé Mr. Yinka Ayéfẹ́lẹ́ kí wọ́n, it's not as if wọ́n fẹ́ gbé Mr. Ayéfẹ́lẹ́ láti fìyà jẹ wọn, wọn ò níṣẹ́ kankan o, torí jẹ́jẹ́ wọn ló jókòó tí wọ́n gbé yẹn wá. Bóyá wọ́n wá frame ẹ̀ ní o, bóyá kò sọ tó yẹn, àwọn wá frame, wọ́n wá jọ gbogbo ẹ̀ papọ̀ kó ba lè dùn ún gbọ́, àmọ́ o. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé Mr. Yinka ò wo wọn ò ro ti ara wọn nìkan, àbí ti ètò wọn, àbí ti ẹ̀sìn wọn, ó yẹ gbọ̀bọ́n yẹn kò yẹ kó kúrò níbẹ̀ yẹn. Odidi èèyàn ló ń pọ̀, odidi èèyàn 78, nítorí òrìṣà ló ṣe pa ní o, nítorí ẹ̀sìn ní o, nítorí kò ń ṣẹ̀sìn ní o, kò yẹ kí bọ̀bọ́ yẹn kúrò níbẹ̀ yẹn. He is a danger to the society. That is not a testimony story. That is not a testimony story. Far from it. Mr. Yinka Ayéfẹ́lẹ́ ò ṣe àwọn olórìṣà o, rárá o, wọn ò ṣe wọn o. Nínú ètò yẹn, it was more like òrìṣà tó ń gbá ẹ̀jẹ̀ ènìyàn, and ó ti fàyè fún Jésù, ó ti di born again in Christ. That program is basically being centered around religion and your religion for that matter, a Christian. Ó ti fàyè fún Jésù là ń gbọ́, kì í ṣe wípé ó ti born again, kò ṣe yẹn mọ́ o. Ó ti ń ṣe tàwọn òrìṣà o, kò ṣe kinní kan mọ́ o, kò sí òrìṣà yẹn mọ́ o, ó ti wà nínú Ifá o, ó ti di mùsùlùmí o, ó ti lọ ájì o, àgbọ̀n yẹn o, ó give life to Christ. Ẹ̀yin ò sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tẹ́yin bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ máa rò bẹ́ẹ̀ pé based on nǹkan tó wà láàárín àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí lọ́wọ́lọ́wọ́ lórí media, káàtì ẹ̀ wá yọ tẹ̀sìn kúrò, èèyàn lòun pa odidi 78 lẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ òun nìkan, yàtọ̀ sí àwọn ọmọlẹ́yìn ẹ̀, yàtọ̀ sí àwọn ọmọlẹ́yìn ẹ̀. Èèyàn sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà yẹn, ẹ̀dẹ̀ jẹ́ kó lọ, torí pé òun ti ó parí ẹ̀, ó ti fàyè fún Jésù, case close. Ibo ló ti ń ṣerú yẹn? Òòṣà yẹn, òòṣà tó sọ pé ó ń gba odidi ènìyàn yẹn, Uncle Yinka, bọ̀bọ̀ yẹn á produce ẹ̀. Mr. Yinka, ẹ̀yin lè máa produce bọ̀bọ̀ yẹn, because orí station níyìn òun láti gbọ́. Ẹ̀yin gan lẹ sọ̀rọ̀ jù nínú fídíò yẹn. You were interviewing him and you were even answering the question. At a point, you spoke more than the guy gan sef. Ẹ sọ̀rọ̀ ju bọ̀bọ̀ yẹn gan lọ nínú interview tẹ́ ẹ ṣe fún. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ jù nínú interview yẹn. Bọ̀bọ̀ yẹn, ẹ máa láti produce ẹ̀. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lèèyàn wá sọ wá fún yín, lẹ wá ń bo ojú ẹ̀. Èé, tó bá jẹ́ àwọn aráalé yín, ó pẹ̀lú èèyàn 78 tó náà òun ti pa ń kọ́, ṣe máa bò lójú just like that? Mo béèrè ní o, mo béèrè torí Uncle Yinka, ẹ fẹ́ obìnrin sílé o, ẹ dẹ̀ bímọ obìnrin o. Òòṣà tó sọ pé ó ń gba ẹ̀jẹ̀ èèyàn every month yìí, ẹ̀jẹ̀ obìnrin ló ń gbà o, ẹ̀jẹ̀ obìnrin, innocent women, òun ló ń gbà o. Èèyàn sọ̀rọ̀ báńtábáńtá yẹn, ó ti fàyè fún Jésù, èyí jẹ́ kó lọ bẹ́ẹ̀. Irú journalist wo ni ti Mr. Yinka yìí? Kí ló dé ta ṣe máa ń ṣe nǹkan bàjẹ́ nílùú yìí náà? Nítorí ẹ̀sìn tá a ti rù sórí, torí pé a ti gbẹ́sìn sórí, ẹ̀sìn tó ń gbé wá fún wa, nítorí pé a ti rù sórí. Èèyàn sọ adúrò ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, torí pé ó tún wá sọ pé òun ti fàyè òun fún Jésù nínú ẹ̀sìn yín, ó wá lọ. Irú testimony òpònú wo nìyẹn? Irú testimony ẹ ló yẹ kéèyàn máa gbọ́ ni? Testimony adigunjalè, apá ènìyàn, apànìyàn fowó, adigunjalè.
Òun la o ṣerú testimony ẹ ló yẹ ká gbọ́ ká wá fọwọ́ bò mọ́lẹ̀? Rárá o, kò yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ ń gbénú àárín èèyàn. Ó yẹ kán ti yẹ kí ni kán ti yàgbá fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ kán ti ya àgbá fún lẹ́sẹ̀kẹsẹ̀. Òrìṣà yẹn, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń drag Uncle Yinka Ayefele, in case you don't, because I see some Christians coming out to be defending him. Uncle Yinka Ayefele has no case to answer. The only case he has to answer is to provide the guy. Case closed. The oníṣẹ̀ṣe or people that are even talking, they are not talking to drag or to fight Uncle Yinka Ayefele. They only want you to provide that guy. To provide the guy. Kẹ́ ẹ wá ṣe fídíò, ṣe mọ̀ pé fídíò lẹ ṣe ní program yín yẹn, ẹ gbójú bọ́, kò ń ṣorí apology yín lórí ọ̀dọ̀ Yinka Sita Yinka TNT kò wá accepted. Uncle Yinka, you made that video, that interview was done on your radio station. While we saw the video online on social media, so you will still go there and do that programming and do and make a video and bringing the guy to show the guy face. Àbí kẹ́ ẹ gbé bọ̀bọ̀ yẹn, kẹ́ lọ gbé, kẹ́ lọ fà lé ọlọ́pàá lọ́wọ́ níbì kan, kẹ́ wá sọ pé ti fà lé ọlọ́pàá lọ́wọ́ o, ló bá tán, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ yín mọ́. Everybody àyà fèsì bọ̀bọ̀ yẹn kó lọ kó ṣe kí ni nǹkan táwọn oníṣẹ̀ṣe nídìí ẹ̀ fún òrìṣà tó ló ń gba odidi ènìyàn ní ọwọ́ ẹ̀ yẹn, kó bọ́ síta, kó gbé bọ́ọ̀tà, kó wá ṣàlàyé ẹ̀. A fẹ́ mọ òrìṣà yẹn. Kí lorúkọ òrìṣà yẹn? A fẹ́ mọ òrìṣà tó ní ó ń gba ẹ̀jẹ̀ obìnrin lóṣooṣù lóṣooṣù. A fẹ́ mọ òrìṣà yẹn, torí kò sí òrìṣà kan nílẹ̀ káàárọ̀ òjíire wa yìí o tó ń gba odidi ènìyàn. Kò sí. There is none. Àwọn baba ńlá àwọn ìyá ńlá wa, wọ́n ń ṣe apànìyàn, wọ́n ń para wọn jáyé, wọ́n ń ṣe apànìyàn. Wọ́n bá já pànìyàn ni kò yẹ kí gbogbo wa kù kán lé ní, ó yẹ kó ti para wọn tán. Kò sí òrìṣà, kò sí ẹni òrìṣà dá nílẹ̀ wa o tó ń gba ẹ̀jẹ̀ èèyàn lóṣooṣù, tó ń gba ẹ̀jẹ̀ obìnrin, tó require odidi ẹ̀jẹ̀ obìnrin lóṣooṣù. Kò sí o. Kí bọ̀bọ̀ yẹn pro I was even expecting interview yẹn pé kẹ́ ẹ̀ bèèrè lọ́pọ̀ orí òrìṣà wo nìyẹn, because kò sóòṣà kankan tó ń gbèjè èèyàn náà. Ó yẹ kẹ́ ẹ sọ yẹn, but ẹ sọ yẹn, ibi tó fẹ́ favour yín, tó fẹ́ favour station yín, favour ẹ̀sìn yín, òun lẹ tẹnumọ́ nínú interview yẹn pẹ̀lú bàbá yẹn. Ibi tó yẹ kẹ́ ẹ tẹnumọ́, ẹ tẹnumọ́. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń kọ́, wọ́n sì ń ṣe àbí wọn ò ṣe mọ́? Òòṣà yẹn ń kàn, kí lorúkọ, ibo ló ti gbà á? Àwọn nǹkan tó ṣe kí ni tó wúlò, ẹ bèrè yẹn, ẹ sọ bẹ́ẹ̀ lọ́bẹ̀ yẹn. Ibi tó favour yín, òun lẹ tẹnumọ́. Ló bá parí, ó ti fa yẹ fún Jésù, ló bá tán, lọ́rọ̀ bá case close, ló bá ń gbà ní àwọn ènìyàn lọ, ló bá tán. So nobody is dragging Uncle Yinka Ayefele for to fight him àbí no. Nínú gbogbo fídíò àwọn ènìyàn tí mo ti rí tán ti ṣe fídíò tó ń dárúkọ Uncle Yinka Ayefele, kò sí anybody tó bú wọn, kò sí anybody tó ṣépè fún wọn rárá o. Nǹkan ẹ̀yọ̀kan náà ni gbogbo wọn ń tẹnu mọ́, kí Uncle Yinka o, kí wọ́n produce bọ̀bọ̀ yẹn, kí Uncle Yinka, kí wọ́n lè má gbé wá sọ́dọ̀ wọn gan, kí wọ́n gbé e, kí wọ́n lọ fà lọ́lọ́pàá lọ́wọ́, kán ṣe fídíò ẹ̀hún rèé o, mo ti fà lọ́lọ́pàá lọ́wọ́ o, ló bá finish Uncle Yinka o, ọlọ́pàá bíi báyìí báyìí báyìí, station báyìí o, òun rèé, mo ti fà lé wọn lọ́wọ́ ń bẹ̀ o. Uncle Yinka, ló bá tán fún yín o, ní kẹ́ ẹ máa bá lé yín rẹ, kẹ́ ẹ máa ṣiṣẹ́ yín. Kò sí anybody tó ní ìdẹ́ni tì látọ̀dọ̀ yín mọ́. Gbogbo àdé fèsì bọ̀bọ̀ yẹn, kó fò òòṣà yẹn wọ̀n wá, kó dárúkọ ẹ̀, kó jẹ́ ká mọ bó ṣe ń jẹ́. Òòṣà wo ló lọ gbà ní Tápà àbí ní àti Ṣakí? Òòṣà wo ni wọ́n gbé fún ní Tápà ní Ṣakí tó ń gba ẹ̀jẹ̀ èèyàn lóṣooṣù lọ́wọ́ ẹ̀? Kó wá sọ o, kó wá ṣe kí ni, kó wá sọ fún wa, kó produce gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ń jọ ń ṣiṣẹ́ yẹn. Kò sí kan tó kún àwa. Ó ti fàyè fún Jésù, ó ti lọ jail o, bí ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin, wọ́n fi ilẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ́n. Á jẹ́ pé àwọn èèyàn ńláńlá wà lẹ́yìn ẹ̀, á jẹ́ pé àwọn èèyàn ńláńlá ni bọ̀bọ́ yẹn ń ṣiṣẹ́ fún. Kó produce gbogbo wọn, kó dárúkọ àwọn èèyàn ńláńlá yẹn. Tó bá jẹ́ àwọn olóṣèlú àbí àwọn whoever they were, Kán dárúkọ kó bọ́ta gbogbo ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn, ká wá kó case file ẹ̀, ká wá mọ nǹkan tó ìdí, reason why tí wọ́n ṣe tó ṣe ṣẹ̀wọ̀n, tí wọ́n ṣe fílẹ̀, ká wá gbọ́ nǹkan tí wọ́n mú fún ẹ̀wọ̀n ọdún mélòó, oṣù mélòó ló ṣe tí wọ́n fi fílẹ̀ ní gbogbo ibi tó sọ pé òun ti ṣẹ̀wọ̀n yẹn. Ká wá ṣe kí ni? Ká wá investigate, ká wá gbọ́, ká má fọ ìlú wa. Kò ṣe pé ká ẹ̀sìn wèrè tá ti gbé sórí kò wá jẹ́ ká máa ronú lọ straight mọ́, kò wá jẹ́ ká ronú lọ, a máa ṣe bàjẹ́ bẹ̀rẹ̀. Tẹ́sán bá sọ pé o ti fàyè ẹ̀ fún kinní kan, bó ti born again, ló bá tán, ká wá dákẹ́ síbẹ̀. Rárá o, no, rárá. Uncle Yinka, you need to produce that guy. Your apology is not accepted. Ẹ fẹ́ lọ ṣe apology, wá lọ sọ́dọ̀ Yinka TNT. Ìbẹ̀lẹ̀ ti lọ ṣe apology. Ẹ bọ́ sínú radio station yín, kẹ́ ẹ pé bọ̀bọ́ yẹn jókòó, kẹ́ ẹ ṣe fídíò, kẹ́ ẹ apologize pé yín kọ́ o. Kẹ́ ẹ gbójú bọ̀bọ́ yẹn síta, kẹ́ ẹ lọ́ fà lọ́wọ́ lórí ọlọ́pàá lọ́wọ́. Ẹ wá lọ ọ̀dọ̀ Yinka TNT, ẹ wá ń pè wọlé ń bẹ̀ pé ẹ̀yin apologize fáwọn oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ò sọ pé ẹ̀ṣẹ̀ àwọn náà, ẹ bó oníṣẹ̀ṣe. Ẹni tẹ́ ẹ gbé wọlé lò, òun ló lóun lóòṣà tó ń gbẹ̀jẹ̀ èèyàn lọ́wọ́ òun lórí oṣooṣù, òun ni kó wá produce òòṣà yẹn. Gbàtẹ́yìn ẹ̀ ti ronú lọ straight ibi tó yẹ kẹ́ ẹ ronú lọ, ẹ̀yin ò mind the safety àwọn ọmọ ìlú, ẹ mind the safety nǹkan tó ń sọ jáde, ìyẹn ò kàn yín, torí pé ó ti fayé fún Jésù, nǹkan tó kàn yín nìyẹn. Safety ará ìlú, safety àwọn ọmọ tá à ń bí nìsí tí wọ́n ń gbọ́ oríṣi ọ̀rọ̀ burúkú tó ń sọ lẹ́nu, ẹ̀yin ò ronú lọ́bẹ̀ yẹn. Òòṣà tó ń gbẹ̀jẹ̀ obìnrin yẹn, ẹ sọ̀rọ̀ léyìn lórí. So ẹ jẹ́ ká, this is not a matter of ẹ̀sìn, ẹgbẹ́sìn sẹ́gbẹ́ kan, leave religion. Kí ó kán bọ̀bọ́ yẹn ní láti bọ́ ta, a nídìí láti mọ̀ ọ́. A fẹ́ mọ àwọn ẹbí ẹ̀, ẹbí wo ló bí, ta ló bí i lọ́mọ, ibo ló ti jáde, ọmọ ìlú ibo ni, àwọn wo lẹ bí ẹ̀, ó ti níyàwó tó ti bímọ, a fẹ́ mọ̀ ọ́. We are safeguarding the future and safeguard future ni, and eradicate nonsense tó máa yọ àwọn ọmọ wa lẹ́nu ní ọjọ́ iwájú. Nǹkan báyìí kọ́ ló yẹ ká máa fílẹ̀ kó ṣe kí ni, kó wà nínú community pẹ̀lú èèyàn. Rárá o, kò sí kan tó jọ o. You need to provide that guy. That guy need to be fished out. Ẹ ní láti gbé bọ̀bọ̀ yẹn bọ́ta. Kárí pé ìlú tó ń function ní ó yẹ kán ti gbé Yínká Ayéfẹ́lẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò yẹ kó parí program ẹ̀ níjọ́ yẹn tán máa ti gbé e. Kò yẹ kó, in fact, ó yẹ kó ti lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀, òun ló yẹ kó ti gbé e, because Yínká ò mọṣẹ́ ìníṣẹ́. Bọ̀bọ̀ yẹn kò yẹ kó kúrò lọ́fíìsì Yínká. Tó bá jẹ́ pé Oríyọmí ni, tó bá jẹ́ wípé Hamzat ni, mo sì ń sọ, tó bá jẹ́ pé Àgídìgbò ni, bọ̀bọ̀ yẹn ò ní kúrò níbẹ̀ yẹn. Gbogbo òòṣà yẹn, ibi tó lòun ti gbàgbára, ibi tó lòun ti gbà yẹn, Oríyọmí Adéṣakí, Adéṣakí, Adétápà á produce wọn. Ibi tó ti bí agboolé tó ti bọ́ta, Oríyọmí á gbé gbogbo ẹ̀, òòṣà yẹn á gbé bọ́ta. Bọ̀bọ́ yẹn ò ní kúrò ní ibẹ̀ yẹn. Mo ṣú ọ̀pá, tó bá jẹ́ pé Àgídìgbò ni, kò ní kúrò níbẹ̀ yẹn. Kò sí kan tó kan Oríyọmí pé ó ti fa ayé ẹ̀ fún Muhammed, àbó ti join Islam, ó ti ṣe kí, kò sí kan tó kan Oríyọmí. Oríyọmí ò kì í fi sentiment àbí religion sọ̀rọ̀ nǹkan. He will not allow that guy to leave that place, and everything that guy said, Oríyọmí will work, investigate it and provide everything. Ó máa fìdí ẹ̀ múlẹ̀, kò dẹ̀ ní jẹ́ kí bọ̀bọ́ yẹn kúrò ní ibẹ̀ yẹn. Oṣù ọ̀pá, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀, ọ̀rọ̀ safeguarding the community. It starts from me, it starts from you, it starts from every one of us, not only the security agencies. It starts from every one of us. Ká ṣe èyí tó bá yẹ ká ṣe, àwa tá a jẹ́ ará ìlú, ká ṣe èyí tó tọ́ sí wa ká ṣe. Gbogbo ẹ̀kọ́ la fẹ́ fi fún àwọn ìjọba. Èèyàn sọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn lẹ́nu, ẹ wá jẹ́ kó kúrò lọ́dọ̀ títí yín torí ẹ̀ ń ṣe radio station kan. Ọ̀rọ̀ lélẹ̀ àbí sọ lẹ́nu? Èèyàn ń pa odidi ènìyàn, ẹ̀mí 78 tẹ̀wọ́ èèyàn kan bọ́ta jáde. Kò mọ́ ẹ̀jẹ̀ àwọn obìnrin tó ń pa fóòṣà yẹn lóṣooṣù, kò mọ́ yẹn o. Ẹ wá jẹ́ kí yẹn kúrò níbẹ̀ yẹn, kó work out, kó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ah ah, hey. Let's move on, guys.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair.
Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.